Ẹ kú déédéé ìwòyí, orúkọ tèmi ni Yomi Ṣókọ̀yà Èkó. Nǹkan tí mo fẹ́ sọ̀rọ̀ ẹ̀ ní pẹ̀ lónìí ni pé tí èèyàn ò bá rìn nínú bàtà èèyàn kan fún bí ọjọ́ kan, kó má sọ bí wọ́n ṣe máa ṣe fún wọn. Ìyẹn mean pé you have to walk in somebody else's shoe for at least a day to see what they going through. Then tí èèyàn bá sọ fún èèyàn pé èèyàn kan ṣẹ̀ òun, má sọ fún pé kí ló ṣe, kò yẹ kó take ẹ̀ bẹ́ẹ̀, because kì í ṣèwọ ni wọ́n ṣe irú nǹkan bẹ́ẹ̀ yẹn fún. So mo kàn fẹ́ sọ̀rọ̀ nípa ọ̀rẹ́ mi kan tí a ní common friend láàrin ara wa, tí ìkẹta yẹn ó dẹ̀ ṣẹ̀ mí, mo dẹ̀ sọ fún Ẹnìtàn lórúkọ ọ̀rẹ́ mi yẹn. So ó wá sọ pé a kò yẹ kí n take ẹ̀ bẹ́ẹ̀ yẹn, pé kò rí bẹ́ẹ̀ yẹn. Mo wá ní okay. So mákanmákan ní oyè ń kan, oyè tó kan ará Ẹdẹ lónìí ó lè kan ará Ọ̀yọ́ lọ́la. So I moved away from the lady Jọmílójú. So after many years, Jọmílójú náà wá ṣe fún Ẹnìtàn, ó wá pè mí, ó wá ní à pé nǹkan tí mò ń sọ nígbà yẹn pé ó ṣe fún òun. Mo wá ní ọ̀bì, mo ṣe fún mo lọ́ọ̀bì. Mo nígbà tí mò ń sọ fún ẹ pé ó hùwà báyìí, ó hùwà báyìí, ṣé bó ń sọ fún mi? Because nǹkan tó kọjú sí èèyàn kan yìí ló kọ sẹ́lòmíì. Tá bá mú six nsìn, tí n bá kọjú sí six níwájú, á show six. Tí wọ́n bá wà ní ẹ̀yìn, á show nine. So nǹkan tó kọjú sí ẹ, ẹ̀yìn ló kọ sẹ́lòmíì. Mo ní, so do you want me to say sorry or to pity you fún nǹkan tí Jọmílójú ṣe fún ẹ nísìn? Ó wá dákẹ́. Mo nígbà tí mo sọ fún ẹ pé ó ṣe báyìí, ó ṣe báyìí, òun sọ pé mo nínú fùfù, mi ìbá má bínú tó tó yẹn. Mo ní ìwọ náà ló wá fara yá ń sìn. Mo ní so kí ló fẹ́ kí n sọ fún ẹ? Ìwọ náà má bínú tó tó yẹn. Kí ìwọ náà kó fi ṣoṣùn, kó fi para. So tí èèyàn bá sọ nǹkan fún èèyàn or tí èèyàn bá ń go through anything, ẹ má sọ fún un pé kí ló ṣe ṣe báyìí, because ẹ sí ní shoes onítàn. Then bí gbogbo wa ṣe ń process ọ̀rọ̀ ọ̀tọ̀ọ̀tọ̀ ni. That's why kò yẹ ká judge anybody unless we are in that shoe tí a mọ nǹkan tó ṣẹlẹ̀ gangan. Then ká má throw stone. If you live in a glass house, don't let us throw stones to ẹlòmíì, torí stone yìí ó lè padà wá bá wa. So kí wọ́n máa sọ pé nǹkan tí èèyàn kan lágbájá ṣe fún èèyàn kan, kò yẹ kó bínú bẹ́ẹ̀ yẹn, or kí ló ṣe tí ojú òrìrí, or some people, desperation máa jẹ́ kó ṣe nǹkan míì tó yẹ kó ṣe nígbà míì, because a lot of some people, wọ́n bí especially obìnrin ni máa lò, wọ́n ò ní mind láti yan àlè, but tébi bá pààyàn ńgbà míì, Ọlọ́run má yẹ ká ṣe nǹkan tí kò yẹ ká ṣe. So that's just an example. So tí èèyàn bá wá bẹ́ẹ̀, tó bá sọ pé nǹkan báyìí lòun go through àbí nǹkan báyìí léèyàn kan ṣe fún òun, don't undermine it pé ah, kí ló ṣe? No, you are not in the shoe. Then sometimes if you are already frustrated with life, táwọn èèyàn bá tún wá ṣe nǹkan fún yàn, ó máa dùn yàn more than pé kò sí nǹkan kan tó ṣẹlẹ̀ sí yàn. Ìgbà míì, period tá a wà ní life wa ni ó máa yẹ ká process nǹkan tí ẹlòmíì, because some people, they are already depressed, then ó tún wá add more injury to the wound tí wọ́n ní already. So ẹ má yẹ ká judge anybody. Then téèyàn bá sọ pé èèyàn ṣẹ̀ òun, wádìí, béèrè. Tó bá sọ, tó bá pé ọ̀rẹ́ ni yín o, tó bá fẹ́ kó bá wọn dá sí, bá wọn dá sí, but má sọ fún pé kí ló ṣe fún ẹ tí ojú òrìrí. So because tí o bá sọ pé kí ló ṣe fún ẹ tójú òrìrí nsìn, down the road onítọ̀hún yẹn máa ṣe nǹkan yẹn fún ẹ, and we see how you going to process it, because ó ti happen sí mi a lot of time. Kò yẹ kẹ́ bínú tó tó yẹn, no. So àdúrà tí mò ń gbà ni pé wọ́n á ṣe irú nǹkan tó ṣe fún mi yẹn, wọ́n á ṣe fẹ́yìn náà. So you know how you feel, because sometimes you jump a river for a lot of people, they can't even jump puddle for you, and those are the people that will strip you naked outside and they won't get your back, and they are the one that will be stabbing you in the back tí ẹ̀yin bá kọ sí wọn. So nǹkan tí mo kàn ní kí n sọ̀rọ̀ lé lórí nìyẹn. So èmi náà sọ fún pé welcome to the club. Kì í ṣe pé inú mi dùn, but I'm not going to pity you, because nǹkan tó ṣe fún mi nígbà yẹn tí mo sọ fún ẹ, wọ́n ṣe fún wọn náà sí wọn náà mọ bó ṣe ń rí. So tí wọ́n bá ṣẹ̀yàn, the only thing ni pé Ẹ má yẹ ká fi irọ́ máa bo òótọ́ lórí. Tí wọ́n bá ṣẹ̀yàn, wádìí ẹ̀, béèrè lọ́wọ́ wọn pé kí ló ṣẹlẹ̀. But má sọ pé nítorí pé wọn ò ṣe bẹ́ẹ̀ yẹn fún ẹ pé wọ́n wà justify láti ṣe bẹ́ẹ̀ fún ọmọlàkejì ẹ, because ẹni tí àgùntàn ẹ̀ tí ó kó sí kànga lónìí tó ń rẹ́rìn, tí àgùntàn neighbor ẹ̀ kó sí kànga lónìí tó ń rẹ́rìn, ó mọ bóyá ọmọ ẹ ló máa kó sí lọ́la. So it's not laughable, a lot of things nígbà míì. And kí wọ́n má ṣe nǹkan tó yẹ pé ẹlòmíì ó máa fi gbojú omijé lójú wọn, or tí wọ́n máa fi mú ẹ̀sùn ẹ lọ bá Ọlọ́run, because Ọlọ́run ó rí wa, òun ló dá wa. So a lè fara pamọ́ fún ẹlòmíì, ó máa yọ kúlẹ́kúlẹ́, ó máa ṣèbàjẹ́ ní kọ̀rọ̀, bọ̀ níta ó máa rẹ́rìn. Ọ̀pọ̀lọpọ̀ ló fi tọ́ dúdú sí inú tó ń tu pupa síta. But nǹkan tí mo sọ fún ẹni ìtàn nìyẹn pé yes, ṣé Jọmílójú dẹ̀ ti ṣe bẹ́ẹ̀ yẹn fún ẹ̀sìn? Welcome to the club. Ìgbà tí mò ń sọ fún ẹ pé nǹkan báyìí ó ṣe fún mi, ó dùn mí, you laugh it off pé torí pé jíjọ ń purọ́ tanra yín jẹ́ ń gbà yẹn, because whatever you do in darkness will come to light. Òótọ́ ọ̀rọ̀ ó máa ń ṣòro láti sọ, bó yẹ kíyàn sọ. A ní láti máa purọ́ fúnra wa, a ní ìdí láti máa pọtí ilé kí fúnra wa, because ó máa jó gbẹ̀yìn ni. Then ká má fọ̀rọ̀ ṣíra wa wò pé tó bá pàwọ́ náà lọ ṣe nǹkan yẹn fún kọ́, how are we going to what are we going to do? How are we going to process it? Because kò ní dá tó jẹ́ pé you are always there for somebody, wọ́n á lọ gbọ́, wọ́n á ṣe ibi sí ẹ, àbí wọ́n dà ẹ́, àwọn ọ̀dàlẹ̀. But ẹni tó bá dalẹ̀ á balẹ̀ lọ. Àwọn alábòsí kẹ́, wọ́n máa ń lówó, wọ́n máa ń bímọ, but àtúbọ̀tán alábòsí kò dáa. Ṣọ̀tún ṣòsì má bàbí kan jẹ́, aṣọ wọn máa ń fàya gbẹ̀yìn ni. So gbogbo nǹkan táwa máa ń sọ láyé yìí, ká máa rí i pé a ní ìbẹ̀rù Ọlọ́run. Gbogbo ìwà tá a bá máa wù láyé yìí, ká rí i pé ìbẹ̀rù Ọlọ́run. Tá a bá ní ìbẹ̀rù Ọlọ́run, gbà míì nǹkan tá a bá fẹ́ ṣe, a ní ṣe, because conscience wa máa sọ fún wa pé nǹkan tí a fẹ́ sọ yìí àbí nǹkan tá a fẹ́ ṣe yìí, ó kù díẹ̀ káàtó. Ó lè jẹ́ fún ọkọ, ó lè jẹ́ fún aya, ó lè jẹ́ fẹ́gbọ́n, ó lè jẹ́ fábúrò, ó lè jẹ́ fún ẹbí, ó lè jẹ́ fún ìyá bàbá, ó lè jẹ́ fún àwọn ọmọ wa, ó lè jẹ́ àwọn tá à ń bá ṣiṣẹ́, ó lè jẹ́ pé àwọn tá a kàn rí tó jẹ́ pé ẹ̀ẹ̀kan la máa rí wọn, àtúní rí wọn mọ́ láéláé. So ẹ jẹ́ ká ṣe dáadáa. Gbogbo wọn tó bá ń jáde lẹ́nu wa kó jẹ́ òótọ́, ká má purọ́ fún èèyàn, because nǹkan tó ṣẹlẹ̀ sí onítọ̀hún yẹn, ó lè ṣẹlẹ̀ sí wa lọ́jọ́ iwájú. À ń ṣe àwòràwọ̀ láti rí i pé àrùn kan báyìí ò ní ṣẹlẹ̀ sí wa. Ọlọ́run máa mú wa. Gbogbo ẹni tí Ọlọ́run dá láyé yìí ló lè mú, but Ọlọ́run ò ní mú wa. Ẹ jẹ́ ká ṣòótọ́. Wọ́n ní good conscience is a soft pillow láti sùn lálẹ́. Ẹ jẹ́ ká ṣòótọ́. Kì í ṣe nítorí òní yo, torí ọ̀la ni. Ọ̀rọ̀ mi ò ju báyìí lọ. But jẹ́ ká ṣe dáadáa. Tí wọ́n bá ṣe aburú sọmọlàkejì wa tá a bá rí tó jẹ́ pé a lè bá wọn sọ̀rọ̀, ẹ jẹ́ ká sòótọ́ fún wọn pé nǹkan tẹ́ ṣe ó kù díẹ̀ káàtó. But because torí pé wọ́n jọ̀rẹ́ wa ń sìn, àwa máa máa rẹ́rìn-ín, a máa máa purọ́ fúnra wa. Ká má gbàgbé pé wọ́n lè ṣe bẹ́ẹ̀ fún wa lọ́la. Wọ́n lè ṣe bẹ́ẹ̀ fún wa lọ́la. Torí wọ́n máa ń sọ nílẹ̀ Yorùbá pé pàṣán tó fi na ìyálé, wọ́n hang ẹ̀ báyìí fún sókè ní fún ìyàwó. So ẹ jẹ́ ká ṣe dáadáa, ẹ jẹ́ ká ṣe dáadáa, ẹ jẹ́ ká ṣe dáadáa. Ọ̀rọ̀ mi ò ju báyìí lọ. Kọ́lọ́run máa fi ìṣọ́ ẹ̀ṣọ́ wa, àní bọ́jọ́ lọ́jọ́ lọ. Peace out, ire o.